Ẹ̀yin tèmi, Láfíndárà part 1 ó ti jáde o, tó sì ní view dáadáa. Ẹ̀yin tẹ́ bá tí wo Láfíndárà, ẹ bọ́ sórí YouTube, ẹ ṣe kí ni, ẹ tètè máa lọ bá wa wo Láfíndárà o. Àwọn wo ló ṣe Láfíndárà yìí àti pé ẹ̀kọ́ wo ni Láfíndárà kọ́ wa? Ẹ farabalẹ̀ kẹ́ gbọ́ o, kẹjẹ gbọ́gbà tí part 2 Láfíndárà yìí tó máa ṣe kí ni, tó máa jáde. Ẹni tó ṣe Láfíndárà yìí jẹ́ ọmọ kékeré àná tó ti ṣe kí ni o, tó ti dàgbàlagbà, tí gbogbo wa mọ̀ sí Àbẹ̀bí ẹ, tí Ayọ̀láyà tó jẹ́ bí ọ̀rẹ́ rẹ̀. Àwọn kan tí ẹ sọ pé à ṣé Ayọ̀láyà fẹ́ fẹ́ ọmọ kékeré ní àbí kankan, ṣùgbọ́n bí èèyàn bá ń bá àgbàlagbà kan rìn, tágbàlagbà yẹn jẹ́ wà láfta pé kíkàrí èèyàn jáde, tí kárí èèyàn jẹ́ sí ń jáde náà, ó jẹ́ ká mọ̀ pé iṣẹ́ ńlá lẹni yẹn ṣe. Ẹ Ayọ̀láyà wà nù fíìmù yìí náà àti Àbẹ̀bí àtàwọn òṣèré jàǹkànjàǹkàn wọ́n wà nínú rẹ̀. Fíìmù yìí sì jẹ́ fíìmù tó kọ́ni lọ́gbọ́n gan-an. Ah, ìyá Àbẹ̀bí wọ́n try lọ́pọ̀lọpọ̀. Bẹ́ẹ̀ àwọn kan tí ń disturb wa pé nígbà wo ni part 2 máa jáde. Àwa máa sọ ìgbà tí part 2 máa jáde, ẹ mọ̀ pé movie review làwa like ká máa sọ fún yín bíbá. Bí fíìmù bá ṣe ń lọ làwa ṣe máa ń sọ fún yín. Ẹ̀kọ́ tí fíìmù yẹn bá kọ́ wa, òun là máa jẹ́ kẹ́ ẹ gbọ́ níbí báyìí. Ṣùgbọ́n mo fẹ́ dá yín lágara àkókò, ẹ̀yin tẹ́ ẹ tí wò ó, ẹ tètè máa lọ ṣe kíni o, ẹ tètè lọ wo part 1. Part 2 máa tó jáde, part 2 máa jáde, ó máa jáde ní ọ̀sẹ̀ tá a wà yìí. Part 2 tó bá ti jáde, a máa jẹ́ kẹ́ ẹ gbọ́ pé part 2 o, ó ti jáde. Ẹ̀ Láfíndárà ni, ó wà lórí YouTube, Àbẹ̀bí ló ṣe o.